Wa láti bíi 63 years, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ló pọ̀ jù láàrin wọn. Tó bá yẹ pé wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ni, wàá máa ro ọjọ́ èní. Nàìjíríà ti tán pátápátá, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn aráalé ṣe ni wọ́n sọ fún wa pé Nàìjíríà ò tí ì tán, pé ó sì ń tẹ̀síwájú. Mo wá lọ bẹ́ẹ̀ mú kí bàbá wa alálùbáríkà tí a mọ̀ sí Professor Adébánjí Akíntóyè pé a tún kí yín bàbá, tí ẹ ṣí wa lọ́kàn, tí ẹ ń sọ fún wa pé àwọn ọmọ Yorùbá tí à ń bẹ nínú Nàìjíríà, tí a bá máa rí ògo lò, a gbọ́dọ̀ ṣe kíákíá láìpẹ́ láti gba orílẹ̀-èdè wa. Ìyẹn la fi ń pè ní the noble goal and the noble path. Tí a bá lọ wo ìdí tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n ṣe ń kéde pé tá a bá máa rí ògo lò, ògo yẹn ó gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà, tí a bá sì bẹ nínú Nàìjíríà, ògo yẹn ò ní lè wáyé. Àkọ́tún fẹ́ ká lo àǹfààní pé a wà ní àdúgbò tí wọ́n ń pè ní mo kí yín pé ẹ kúrọ̀lẹ́. Good evening and welcome once again to those of you that have joined us on the live transmission. A ní pẹ́ púpọ̀, àmọ́ bí ẹ ti ṣe máa ń mọ̀, tí a bá ti káàkiri, tí èmi bá ti lọ bí tí mò ń lọ, tí bá wá wò pé bóyá káwọn tó wà nílé náà àtàwọn tó ń bẹ nílùú òyìnbó, ká tún máa fi tó yín létí pé aago tó lù, ilẹ̀ ò tí ì ṣú o, àmọ́ tẹ bá wo ojú òfurufú, gbogbo ẹ ti dúdú wokowoko nítorí pé a ti wà ní ìtàn pè ní winter. Àsìkò winter kẹrẹ, àsìkò tútù ni, àsìkò òtútù rẹpẹtẹ ni. Tó bá wo aago tó wà lọ́wọ́ mi nísìn, aago yẹn ń jẹ́ kó yé wa pé aago 6 gan tí ìlú, gbogbo ẹ ti dúdú bígbà tí a wà ní Nàìjíríà. Ìdí tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé ìyẹn ló ṣe ń pè ní winter. Ẹ̀yin tí ẹ wà nílé lóòótọ́, ẹ̀yin náà ti wà ní aago 7 ó ń lọ lù wá ti fi máa kírun Magrib. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ jẹ́ ká kọ̀ tún wo agbègbè yìí, ká béèrè lọ́wọ́ ara wa ní ìṣẹ́jú díẹ̀ pé kí ló ń jẹ́ kí economy ìlú, kí ló jẹ́ kí economy ìlú kó drive? In tó ń fa economy kó drive, ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́ ni pé ẹ gbọ́dọ̀ wà honest, ìyẹn àwọn tí wọ́n ń pera wọn ní politicians. Politicians gbọ́dọ̀ wà honest pẹ̀lú aráàlú. Tó bá náà wọ́n máa ṣe nǹkan kan, ó ti di dandan pé wọ́n gbọ́dọ̀ ṣe é. Lẹ́yìn mi, 65 or 62,000 capacity stadium Tottenham lẹ́ ń wò yìí. Wọ́n gbá bọ́ọ̀lù lẹ́nìí, àmọ́ wọ́n ọ̀dẹ̀ ní event tó ń ṣe lẹ́nìí, but ibi báyìí ó dàbí icon tí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń wá tó bá wá sílùú òyìnbó, especially àwọn tó jẹ́ aráàta, láti wá ra jersey, láti tí wá wo ìtàn pè ní láti experience the tour of the stadium. Ó dà pé tá a bá wo bíbá, wọ́n ti paná kinní yẹn. Bí a tó bá di ọ̀la, wọ́n tún tàn wọ́n lẹ́ẹ̀kan. Ó ń sọ fún wa pé tí ẹ bá fẹ́ experience tour, o lè láǹfààní. Tí wọn náà bá wá wo kí ló kọ síwájú bíbá, ẹ máa rí i pé wọ́n ní stadium tour ó wà láti tà fẹ́ni tó bá fẹ́ experience ẹ̀. Stadium yìí náà ni Wizkid ti wá kọrin. Stadium yìí náà ni àwọn NFL, àwọn American football. Kò wá ń ṣe football nìkan ni wọ́n ń gbá níbí báyìí, oríṣiríṣi kan ni wọ́n máa ń transform ẹ̀ sí lásìkò àti ìgbà tí wọ́n bá máa rí lò. Ẹ̀yin náà wo gbogbo ihun tí wọ́n fi ṣe stadium. Ẹ jẹ́ kí a tún bí wa pé kí ló dé láti 63 years tí àwa náà a lè kọrú kan báyìí tó máa wá ní àǹfààní, tó máa wà lẹ́gbẹ̀ẹ́ shop, tó máa wà lẹ́gbẹ̀ẹ́ Tottenham Health Center, tí train wà, tí gbogbo nǹkan wà, láti jẹ́ kí àǹfààní ń bẹ fún àwọn aráalé. Nàìjíríà ò kì í ṣe ìlú, ìyẹn ni wọ́n ṣe kàyín kún èèyàn. Ìwọ náà wo gbogbo ìtàn pè ní Tottenham Stadium, gbogbo map náà kò jù báyìí lọ. Inú tán pè ní Tottenham Stadium, òun náà ni eléyìí tó ń wò yìí, ibi tí mo kẹ́sẹ̀ sí eléyìí báyìí, ẹsẹ̀ mi ló ń rí yẹn. Ìtàn pè ní stadium yẹn gangan nìyẹn.
Àmọ́ stadium gangan, òun ni pé kó lè provide service fáráàlú àti àwọn tó ń gbé ní àyíká ẹ̀. Ìdí tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ kò ju pé stadium yẹn, wọ́n kọ́ fún ṣeréṣeré, wọ́n kọ́ fún business purpose òun ló ṣe kọ́. Lótìtọ́ lódodo, tá bá ní ká wo history ìgbà tí wọ́n establish Tottenham Football Stadium, 1882 òun ni wọ́n establish ẹ̀. Tá bá sún sẹ́yìn díẹ̀, ẹ̀ rí pé wọ́n kọ pé 1882 òun ni wọ́n dá sílẹ̀. Ìbéèrè tó yẹ kí èmi àti ẹ wá máa béèrè ni pé, kí ló dé tí àwọn tí wọ́n darí Nàìjíríà láti 64 years, kí ló dé tí wọ́n prepare? Kí ló dé tí wọ́n gbìyànjú pé irú àwọn ọjọ́ báyìí ẹ̀ ṣòrí pé àwọn èèyàn máa wá wá ya picture, wá take picture, wá post ẹ̀ sórí social media, àwọn alátúnbá stadium yìí polówó láì gba owó lọ́wọ́ wọn? Ìdí tó lè ṣe rí bẹ́ẹ̀ ni pé especially àwọn tó bá jẹ́ fans wọn, àwọn náà wọ́n fẹ́ máa make sure pé iléeṣẹ́ yìí ó sì ń gbòòrò, ó ń lọ sókè, kò ní wá sílẹ̀. Èmi á tún wá máa béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé pé lótìtọ́, ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà làwọn fẹ́ nítorí pé Nàìjíríà ò yé wọn, kò yé wọn dáadáa. Tí Nàìjíríà bá yé yín ni, ẹ mọ̀ pé wọ́n design Nàìjíríà kó ṣiṣẹ́ látijọ́ tí wọ́n ti kó wa papọ̀ ní 1914 amalgamation. It is designed to fail. Ìyẹn ni a ṣe ń struggle láti 64 years láti jẹ́ èèyàn, nítorí pé àwọn òyìnbó tí wọ́n kó wa papọ̀ yẹn, wọ́n rí ìran kan lára àwa mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń pè ní Nàìjíríà, àbí àwa mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń pè ní àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó ń pè Nàìjíríà. Ẹ̀yà kan bẹ níbẹ̀, ẹ̀yà yẹn ni wọ́n ń pè ní ẹ̀yà Yorùbá. Ṣé pátẹ́gùn yẹn ń fẹ́ rẹpẹtẹ, tó o bá careful, ó lè gbéyàn ṣubú. It's been very very windy. Yẹn mo ṣe ní àní pẹ́ torí pé inú atẹ́gùn la wà. Tátẹ́gùn bá dẹ̀ ń fẹ́, èèyàn gbọ́dọ̀ máa tètè máa lọ́lé kó lè lọ ṣe kíni, kó lè lọ mu tíì. Èyí tí mo kàn fẹ́ fàyọ lẹ́ẹ̀ni náà ni pé ìwọ tí ẹ̀mí ẹ̀ sì wà lára Nàìjíríà, no problem, jẹ́ kí wọ́n máa tàn ẹ́, kí wọ́n náà máa tàn rẹ, nítorí pé nǹkan kan tí kò yé yín ni pé àwọn olóṣèlú, ìdùnnú wọn ni pé kí ọ̀rọ̀ wa kó má work. Àwọn prefer ní ẹ̀mí wọn pé ká wà nínú Nàìjíríà, kó lè máa fi Nàìjíríà ṣe business center. Wàá rí nísìn pé wọ́n ti ṣàwọn election kan tán níjọ́ Saturday. Tó bá rí gbogbo àwọn tó ṣe election yẹn, ọlọ́pàá gan bá wọn jí ballot box. But understanding àwọn tí ó wà nílé ni pé one day Nàìjíríà máa transform sí nǹkan tó fẹ́. Àwa dẹ̀ mọ̀ pé ìyẹn tó ń sọ yẹn is a lie. Nàìjíríà ò lè transform sí anything than corruption àti crime against humanity. But àwọn tá à ń sọ fún in tó ń sọ fún wa ni pé ká shut up, ká lọ ní sùúrù, ẹ Nàìjíríà sì máa da, ẹ àwọn tó ń darí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni are the good leaders and all this nonsense tó ń sọ. Àwọn ọ̀dẹ̀ ní láti máa bá òmùgọ̀ argue, nítorí pé òmùgọ̀ ló ń rò pé Nàìjíríà sì máa da. Àwa mọ̀ pé kò sí kankan tó lè dá lára Nàìjíríà mọ́. It is dead and it is dead forever. Atẹ́gùn tó ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti mú ẹ mo fi gba fóònù yẹn lọ́wọ́ mi ní ọ̀dọ̀ tí adjust ẹ̀. So àwa ò ní give up. Àwa máa máa campaign fún ìran wa pé àwa o, ìran ọmọ aládé, èyí tá a ṣe nínú Nàìjíríà ó ti tó gẹ́. But àwọn èèyàn béèrè pé ọ̀nà owó gan lẹ fẹ́ gbà láti fi kúrò nínú Nàìjíríà? Ọ̀nà owó kan lẹ máa gbà? Ọ̀nà owó kan la fẹ́ gbà? Ẹ ọ̀nà tá máa gbà náà ni pé ká kọ́kọ́ jẹ́ kó yé àwọn aráalé pé Nàìjíríà o kò ń ṣe country. Ó ti yẹ nísìn, it is not a country. Àwọn tí wọ́n pè ní country lórí irọ́ ni. Àwọn ọ̀dẹ̀ ní jẹ́ kẹ́ ṣoríire. O ti understand nísìn? So the whole idea tó fi ń pe Nàìjíríà ní country ni pé wọ́n ń lo gbogbo resources wa, gbogbo resources wa pátá òun ni wọ́n ń rí lò lọ́ ṣe ń pè ní Nàìjíríà. And it is now up to us, àwa ta disagree, láti put more pressure More awareness, more campaign, more rally, more diplomatic ways láti sọ fún gbogbo countries tó wà lágbàáyé pé àwa o tó ń pè ní ìran wọn aládé, the Yorùbás tó wà nínú Nàìjíríà, a fẹ́ gba the noble path and the noble goal to set up our own sovereignty. Sovereignty tá à ń ṣe nínú Nàìjíríà, it is a shit old sovereignty. Kò work fún wa, ó ń take wa backwards, and until tí many Yorùbá bá ní understanding yẹn, life will be very very easy. Á dẹ̀ jẹ́ kí ìrìn àjò wa kó tètè yá. Bọ́ tí ẹ bá wá ní ẹ̀yin ò fẹ́ bẹ́ẹ̀, in tó máa ma ṣẹlẹ̀ ni pé wọ́n á máa fi yín ṣe try your luck. Wọ́n á máa sọ fún yín lénìí lọ́la pé Nàìjíríà ṣì máa da, but knowing fully well pé kò sí kankan tó lè dá nínú Nàìjíríà àfi corruption àti jàǹbá àti àkóbá àdábá. Òun nìkan ló lè wà nínú Nàìjíríà, nothing more than that. And this is the reason why we are the campaigners telling as many of you that Nigeria is a failure, and failure tó fail yẹn kò likely pé kó padà láti jẹ́ ìlú tó máa ṣiṣẹ́. So lẹ́ẹ̀kan sí i, má jẹ́ kó tún ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí program pẹ̀lú wa, bí ṣe sọ, a máa mú ètò yẹn wá sílẹ̀, kò ń ṣètò tó máa pẹ́ bọ́. Ká tó lọ, ó tún máa fi church kan wọ̀nyí níbẹ̀ yẹn. Church yẹn kọ́. Ẹ follow wa lórí gbogbo platforms wa. Kò ń ṣe gbogbo platform láti máa stream nísìnyí, but most importantly our YouTube, especially the backup channel tá à ń try láti promote tó pọ̀ nísìn. Ẹ rí i pé our live lórí Koiki Media, ẹ tá a bá parí ẹ̀, à post ẹ̀ sórí Koiki Media. But ẹ̀yin tí ẹ wà lórí Koiki Media, mo fẹ́ kẹ́ bá wa lọ subscribe sórí WD76 Media. Ìyẹn ni backup channel wa, kí ẹ lè láǹfààní àti máa rí gbogbo àwọn àwòrán báyìí, nítorí pé kò ń ṣe gbogbo ìgbà lẹ máa rí wò live lórí Koiki Media, but definitely ẹ wo repeated program. So gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ lórí Koiki Media, nígbà tá a bá máa fi post video yìí later, ẹ make sure pé ẹ̀yin ni kẹ́ lọ follow wa lórí WD76 Media. Ẹ subscribe, ẹ tan notification bell yín so that ẹ ní miss anything. Sórí ilé tó ń wò níwájú mi, ilé ìbò ṣe wà yìí, ṣó mọ̀ pé ó ní library lábẹ́? Bẹ́ẹ̀ ni, ẹ ó ní library. Library yẹn màá cross nísìn, mo fẹ́ fi library yẹn wọ̀nyí. Sórí iṣẹ́ tí library yẹn ń ṣe ni pé ó ń ran àwọn tó ń gbé nínú community, ó ń ràn wọ́n lọ́wọ́, nítorí pé library is a place for study. Library is a place that is useful. Sórí pé library ní bíbá, Combs Croft Library, níwájú library stadium, níwájú stadium títì, níwájú títì. That shows that pé ẹni tó wà ní abroad, ó máa wà 500 times ahead of ẹ̀yin tẹ́ wà ní Africa. Ìdí táwa ṣe ń sọ pé àwa ti rí gbogbo àṣírí, àṣírí ńlá ní lẹ́gbẹ̀ẹ́ library, church nìyẹn. Church ti close, but library ṣì wà open. Kí ló dé tí library ṣe wà open? Because library ní more value ju church lọ. Church is for your own spiritualism, but nígbà tí wọ́n bá close library ní Nàìjíríà, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí jẹ́ kí gbogbo church ẹ ra sà. Hello, ẹ kò pé méjì. Nígbà tí wọ́n bá wá close library yín, tí wọ́n tọ́ wá sí church sílẹ̀, ṣe rí pé kò make sense? Church lọ ti close yẹn, library wà ń ṣíṣí, stadium tó ń pawó lélẹ̀. Mo wá ń sọ fún yín pé àní Nàìjíríà ò gbádùn. Ẹ ra sà, ẹ kúṣẹ́. Thank you so much, sir. Thank you, sir. Thank you.
Àdúgbò ló gbé?
No, mo máa ń káàkiri ni. Ẹ mo máa ń káàkiri ni. Ẹ ṣé gan ni.
Mo fi dá ẹ̀mọ́.
Thank you so much, sir. Thank you so much. Àkó òtútù yìí á bá wa lára mu. So àbúrò mòye yín nísìn, wọ́n ń ṣe try your luck ní Nàìjíríà, ìlú burúkú ni. Ìwọ náà wo nísìn, sórí daddy yẹn nísìn, wọ́n ọ̀nà àgbàlagbà ni wọ́n. Ọlọ́run ló mọ tó lọ ṣe ní library. Àwọn lọ́n lọ́lé yẹn nínú òtútù. Wọ́n ti kọ́ṣẹ́, wọ́n ti wà nílùú òyìnbó, yẹ kó ti padà sílé, ilé ò ṣe padà wá. Ìwọ náà wo library lélẹ̀. This is a library. Library lélẹ̀. Now, ìbéèrè tó kó wá béèrè ni pé kí ló dé tí library wà open níbí báyìí? Nítorí pé wọ́n fẹ́ make sure pé information portal yẹn kò wà restricted. But lọ́dọ̀ tiwa, wọ́n close gbogbo library. No library is working. Kò sí library ní gbogbo local government Yorùbá lẹ́rìí. Now wọ́n wá sí church káàkiri, church, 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 church all over the place.
Wọ́n ní library wà ní opposite Cocoa House ní Ìbàdàn, ó ti wà ní dilapidated state. Máa ṣe o. Ìwọ náà wọlé yìí nísìn, ní abẹ́ ilé yìí wọ́n gbé library síbẹ̀. So that means pé gbogbo àwọn tó ń gbé ní community tó bá nídìí láti get information, wọn ò nídìí láti lọ bá olóṣèlú kankan, wọ́n máa wá sí library, because iṣẹ́ library ni pé kó enlighten, kó dẹ̀ fún gbogbo aráàlú ní information. It is why they call it information portal. But unfortunately, the zoo tẹ́ ń pè Nàìjíríà, a ní zoo ní Nàìjíríà. Accident kan ṣẹlẹ̀ ní expressway ní Kano Abuja lánàá or somewhere around there. Gbogbo àwọn immigration officer yẹn pátá, kò sẹ́ni tó survive, gbogbo ló kú. Kò tẹ̀ sí iota of respect for the dead. Àní Nàìjíríà zoo ni. Now, nítorí a máa switch off, ẹ̀yin tẹ́ wà lórí Instagram yẹn, ẹ̀yin lè kẹ́ lọ darapọ̀ mọ́ wa lórí Koiki Media, kẹ́ lè láǹfààní àtòrí Facebook. Now, ìwọ náà wo church yìí nísìn. Church yìí ti close. Church ò kì í ṣe ibi tó gbọ́dọ̀ máa operate lójoojúmọ́. Ìwọ náà wo church yìí nísìn. Ẹ a ti fi library wọ̀nyí. Now, wá wo church yìí nísìn. Àwọn tó gbé ẹ̀sìn wá bá wa, àwọn ti close the church because wọ́n expect pé kí church máa ṣí ní gbogbo ìgbà. Yes, tó bá dijọ́ Sunday, ó gbọ́dọ̀ ṣí. Tó bá di bí láàárín ọ̀sẹ̀ méjì mẹ́ta kan, ó gbọ́dọ̀ ṣí. Bọ̀ kò wá ń ṣe pé kẹwàá máa ṣí church lójoojúmọ́. Ìwọ náà wò nísìn, sórí church báyìí, sórí pé church nísìn, wọ́n ní kí ni? Catholic Church Sunday Mass, wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ ní aago 9 títí di 11. Wọ́n dẹ̀ máa ń ṣí ní Saturday. But lọ́dọ̀ tiwa nísìn, ẹ lọ sí gbogbo ilẹ̀ Yorùbá nísìn, ẹ lọ sí gbogbo Nàìjíríà báyìí, church, mosque, kí ló dé? Kí ni problem gangan? Ìwọ náà wo stadium yẹn látẹ̀yìn báyìí, àti fi library wọ̀nyí. Ìwọ náà wo church nísìn, ìwọ náà wo gate church. Hey, kúṣẹ́ àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. Ìwọ náà wo gate church yìí, àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. Kí ni gate church yìí? Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti close ẹ̀, wọ́n ti close ẹ̀ because church ò kí ń ṣe sórí pé pẹ̀lú padlock kan ni. Wọ́n ti close ẹ̀, wọ́n ti ti church pa. Bọ̀ lọ́dọ̀ tiwa, àwa wá sọ church yẹn di business center. Èyí tó yẹ kó jẹ́ ìwòsàn fáwọn èèyàn, hospital, library àti in tó máa create economy fún society, wọ́n close yẹn. Àwa ń wá in tó sọnù. Ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkí Instagram, ẹ lọ darapọ̀ mọ́ wa ní platform kejì. Ẹ ṣé gan ni. Now, ẹ̀yin tí àwa ń polongo fún, ìbéèrè tó yẹ kí wọ́n wá máa béèrè ni pé, Mr Koiki, so intent sọ fún wa nísìnyí pé church ti close, ṣọdọ́ àwọn ọmọ yẹn nísìn wọ́n ti ṣe tán níléèwé, wọ́n lọ sílé, wọ́n ò ní láti ṣẹ̀ wá sí church láti wá gbóúnjẹ, àfi èyí tẹ́bi bá ń pa. Tó bí bá dẹ̀ pa, a lọ bá council. Tó bá mọ tó máa ṣe, a lọ sí library. Library máa wá ṣe kí ni? Wàá sọ tó máa ṣe. But lọ́dọ̀ tiwa, it is all lies. Irọ́ ti pọ̀ jù. Wọ́n ti gbé irọ́, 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 irọ́. It is all the lies that they've created for the last 63 years. Òun làwa ń try láti debunk pé no, enough is enough. Irọ́ tẹ pa fáwọn èèyàn wa, ó ti tó. Àsìkò tó kí ọmọ Yorùbá kó rí ayé jẹ. Ẹ lè rí ayé jẹ nínú Nàìjíríà o. If anybody is fooling you, please don't fool yourself. Nigeria is no longer a country that is working. Ìwọ náà wo church, right? Bóyá reverend father nìkan ló máa wà nínú ilé ńbẹ̀ yẹn. Ẹ tó bá dẹ̀ need prayer, á pe reverend father, wàá mọ bó ṣe máa bá sọ. Àbí wọ́n ṣí church yẹn lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí ni tí mo mọ̀? Irọ́ ni. Kí ni? Wọ́n ti close ẹ̀. Àní church ti close. But unfortunately, the bomb bastard country tẹ́ ń pè Nàìjíríà, wọ́n ti wá disrespect nǹkan pè ní church, wọ́n ti disrespect nǹkan pè ní mọ́ṣáláṣí, wọ́n ti disrespect nǹkan pè ní oníṣẹ̀ṣe, our own tradition. Wọ́n ti wá sọ gbogbo ẹ̀ di 419. Àwa mọ olóòótọ́ mọ́. Now, ṣé mo pọ́n ti di nǹkan mẹ́ta tí mo ti fi wọ̀nyí nísìn? A ti fi stadium wọ̀nyí, a ti fi library wọ̀nyí, a ti fi church wọ̀nyí. Now, kí ló tún wá wà lẹ́gbẹ̀ẹ́ church? Ìyẹn ló ń pè ní school. Sórí ìlú tí education ò bá ti wà value, ìlú burúkú ni o. Ó jẹ́ kíyàn tètè sá fúnrú ìlú bẹ́ẹ̀. Now, school eléyìí nísìn, a ti fi stadium lákọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ìyẹn ni business tó wà láàárín environment agbègbè tá à ń pè ní London Borough of Haringey. Lẹ́yìn stadium yìí, mo wá fi library wọ̀nyí. Library yẹn ló wà further down lẹ́ẹ̀kan. A fi church wọ̀nyí. Now, building tó wá wà lẹ́gbẹ̀ẹ́ church tẹ̀ ń wò yìí, òun ni wọ́n ń pè ní school. Sórí school, ìlú tó o bá ti educate àwọn citizen ẹ̀, ọmọ àlè nílùú yẹn, ìlú wèrè ni. Ó yẹ kí wọ́n tètè sá fún rúùlù bẹ́ẹ̀, nítorí pé ẹ gbọ́dọ̀ educate everybody, àtẹni tó fẹ́ kà ó, àtẹni tó ní kà ó, nítorí pé education ó wà important, the basic one. O lè má wà lọ sí university, o lè má lọ polytechnic, but sórí the first education, òun ni pé kọ́kọ́kọ́ jẹ́ káwọn ọmọ kéékèèké láǹfààní àti lè kàwé lọ́fẹ̀ẹ́. Ìlú burúkú ní Nàìjíríà. Ìlú tó ti ṣàǹfààní tó pọ̀ jù, òun ni nígbà tí a wà ní regional government. Now, ìwọ náà wo bíbá nísìn, kí ló kọ sí bíbá tó ń rí? Wọ́n ní nursery places available for 3 years old. Ọmọ ọdún 3, wọ́n ní kó máa bọ̀, kó wá gba outstanding leadership, outstanding behaviour. But unfortunately, ní Nàìjíríà lénìí, gbogbo school pátá kò wà available. More than 20 million youths or children are out of school, nítorí pé kí ni? Àwọn parents wọn àti àwọn governors yín, àwọn the wicked governors, àwọn governors tó ní àǹfààní láti ṣe fáráàlú, tí a ṣẹ̀ máa pariwo lórí social media pé school yìí ti wà dilapidated, ẹ bá wa break school yìí down. Eré yẹn làwọn ń sá nìkan. The question we should be asking ourselves then is, ìjọ wo la fi máa ṣe gbogbo eléyìí dà? A nursery place is available. Wọ́n ń polówó, wọ́n ń sọ fún àwọn ará àdúgbò yìí pé má ṣe wàhálà, àwa ní space, máa mú àwọn ọmọ ẹ bọ̀ kí wọ́n lè lọ ṣiṣẹ́. Kí wọ́n ní kó lọ sí church, wọ́n ní mú ọmọ ẹ wá sí bíbáyìí, nítorí pé àǹfààní ń bẹ fún ọmọ ọdún 3. Ìbéèrè tí mo wá ń bì wọ́ ni pé, àǹfààní wo ló wà fún ọmọ ọdún 3 ní Nàìjíríà lénìí àti nílẹ̀ Yorùbá? Kò sí àǹfààní kankan ju pé ọmọ ọdún 3 gan ẹ ti fi ń jẹ́ ṣó. Gbogbo ọmọ ọdún 3 lẹ ti fi padànù, ẹ ti sọ wọ́n di pàyànpàyàn, ẹ ti pa wọ́n jẹ. Tábà wá ń sọ fáwọn aráàlú pé àwa Yorùbá campaigner intan sọ ni pé ta tó lè sọ pé a máa lè rí opportunity báyìí, àfi tá a bá kúrò ní Nàìjíríà. Sórí tá a bá ti kúrò nínú Nàìjíríà, tẹ́ ṣe ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, o ò lè ever rí ọmọ 3 years old tó máa lọ sí school ọ̀fẹ́ mọ́ nínú ilẹ̀ Yorùbá lẹ́nìí. Gbogbo àwọn school kẹrẹ́ náà, they are not up to standard. Ìyẹn làwa ṣe ń pariwo, la ṣe ń polongo pé Yorùbá nation òun ni ó lè tú wa sílẹ̀. Aago 6 ló ṣẹ̀fẹ̀ lù, ilẹ̀ ti ṣú rẹpẹtẹ, nítorí pé weather ti change, a ti wà ní tó ń pè ní winter. Winter ló jẹ́ kí gbogbo ẹ̀ kó dúdú wokowoko. Ìwọ náà wo stadium yìí, 60,000 capacity. Nínú stadium yìí, ó ní iye tó ń pa wọlé. Wọ́n gbá bọ́ọ̀lù o, wọ́n gbá bọ́ọ̀lù o, wọ́n wà ní home game o, wọ́n wà ní outside o, nítorí pé wọ́n tún ń ta ìtànpè ní àwọn kit wọn tí ọ̀pọ̀lọpọ̀ máa rà. Mo fẹ́ tún fi school yẹn wọ̀n ẹ́ látẹ̀yìn. A ti fi library wọ̀nyí níbẹ̀ yẹn, a ti fi church wọ̀nyí. Ìwọ náà tún wá wo school yẹn. This is a school, and the question is, ìgbà wo ni ẹ wá fẹ́ gbọ́n? Nígbà wo lẹ fẹ́ gbọ́n? Everyday là ń pariwo, everyday là ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀. Nigeria is no longer working, but it seems that our people are not getting the message. Àwọn èèyàn wa ní ká fà wọ́n sílẹ̀ káwọn máa jìyà nínú Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà pé àwọn. Mo ní ọ̀nà wo ló fi pé yín? Kí ni Nàìjíríà ṣe pé yín? Ọ̀nà wo ló gbà pé yín? Nàìjíríà ò ṣiṣẹ́. Àwọn nínú Mr. Koiki yẹn, má worry. But unfortunately, àwa ànídákẹ́, àwa the campaigner for Yorùbá nation, iṣẹ́ tiwa ni pé káwa máa rán yín létí, a reminder that whatever Nigeria, it is not going to happen in your history, I mean in your lifetime. Tá bá kúrò ní Nàìjíríà, there will be a lot of opportunity. We will have so much to play with. And as we are leaving you this evening, I want to remind you. Sori pé wọ́n tún sọ fún mi pé tí bá fẹ́ lo free internet, sori internet ọ̀fẹ́, sori nǹkan tó kọ síbẹ̀ ní sùúrù. Ó dà pé wọ́n ní free internet gan ní bíbáyìí. Sori pé ó sọ pé internet fún guest. So I don't know whether it's free, but ó ti ń connect, connected. Ó lè ní kí n sign in. Sori, ó ní kí n sign in.
Ó dá mi pé internet ọ̀fẹ́ wà níbí báyìí láti rí lò. Ṣòrí ó ń sọ fún mi pé kí n sign in. Ṣòrí nísìn, ṣẹ́yìn náà ṣáà ń rí? Ṣòrí pé mo máa sign in nísìn. Eléyìí no be gimmick o. Ṣòrí ó ní connect to the WiFi, right? That means pé máa connect sí WiFi. Ṣòrí pé ó ti ń connect now. Ṣòrí pé ó ti connect, connected. Ṣé ìwọ náà ti rí? That is ìlú tá aráyé wá nìyẹn. Tí bá wá lọ sórí YouTube nísìn, right? Ṣòrí pé mo fẹ́ lọ sórí YouTube láti lọ mú confirmation pé ṣé mo wà live lóòótọ́. Ó máa show ẹ̀ nísìn. Ṣòrí pé ó ń show pé mo wà live. Ṣé ìwọ náà rí? Ṣé ìwọ náà rí? Òmùgọ̀. Tábà dẹ̀ sọ fún yín, ẹ máa sọ pé Koiki, shut up. Sórí bọ́ọ̀sì tó ń rí, bọ́ọ̀sì tó ń gbé àwọn arúgbó, wàá kọ̀ pé wọ́n ni wọ́n máa gbé ẹ nílé. Gbogbo àwọn arúgbó nílé làwa ti sọ di àjẹ́. A ti sọ àwọn ìyá àgbàlagbà, a ti sọ wọ́n di àjẹ́. Àwọn ìyá tó jẹ́ kí wọ́n máa gbádùn, a ti ń pè wọ́n ní àjẹ́ ni wọ́n o. Nítorí pé kí ni? We are a lawless people. A ní a fi Nàìjíríà sílẹ̀. Nígbà yẹn làwọn kan ní no, a ní fi Nàìjíríà sílẹ̀, a máa tátọ́ sí bíbá yìí ni, àwa àti Nàìjíríà jọ máa kú ni. Ìwọ àti Nàìjíríà lọ́jọ́ máa kú, kò ń ṣàwà. Àwa ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Dr. Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá, a dúpẹ́ lọ́wọ́ CSI. Ìbẹ̀rù ọkọ̀ Fúlàní, tí Fúlàní bá ti ń gbọ́ Ìgbòho, wọ́n bọ́ọ̀lù ìgbẹ́ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó wọn, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wọn tí wọ́n ń bá wa jẹ́ kí a rí daddy lò. Torí pé tí àwọn ọmọ bá sọ pé daddy, nítorí ambulance kan náà ló lọ yẹn gé nísìn, daddy, a fẹ́ kẹ́ máa ṣe Yorùbá Nation mọ́, kò sí nǹkan tá a lè ṣe sí o. But we are grateful that we still have the family that are saying that lótìtọ́ lódodo, it has cost Májàsọ́lá a lot. Ṣé business ẹ̀ la fẹ́ sọ ni? Ẹni tó ń ṣe business, tó ń lọ tó ń bọ̀, tó máa lọ rajà, á tà á, ó wá di ẹni tí ìjọba gbé ẹsẹ̀ lé gbogbo account ẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé owó ẹ̀. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ní, and then so what? Ṣe rí i pé aláìdáni yín? Ìgbòho wà ní Germany nísìnyí pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tó ń gbádùn. Ó wá ń wo ilẹ̀ Yorùbá pé ǹjẹ́ àwọn ọmọ lè lọ sí school ọ̀fẹ́? Gbogbo tí olóyè Dr. Sunday Igboho tó ń wò nìyẹn o. But unfortunately, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n rí bẹ́ẹ̀. Ìyẹn táwọn èèyàn wa rí ni pé wọ́n ń rí Ìgbòho as a threat to the federal government. Ìgbòho dẹ̀ ní wọn ò bá gbọ́ federal government ta ayò. In tóun fẹ́ ni pé èèyàn òun tí Fúlàní ń pa, bí ṣe bá ń sọ̀rọ̀ lẹ́nìí títí di ìjọ Friday, report yẹn ṣe ń dọ́dọ̀ mi ni. Àwọn olórí burúkú bòròró yẹn, torí ta bá ti pè wọ́n ní orúkọ kejì, àwọn Facebook àti YouTube wọn like ẹ̀. Àwọn bòròró, ẹ ṣáà àwọn tá à ń pè ní bòròró, wọ́n ti bayé jẹ́. Wọ́n pa àwọn èèyàn wa again lọ́nà Òkè Ògùn ní Ṣakí lọ́hùn. The question then is, ṣé bí ó ṣe máa máa mú wa lọ lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì méjì ká máa máa wá fi ṣe program lélẹ̀? This is the reason why we are say sorry. Àwọn ọlọ́pàá ló ń lọ yẹn nísìn, right? Mo fẹ́ make sure pé mo cross sórí, àfi tó bá yẹ pé mo get it right. Àwọn ọlọ́pàá ló ń bọ̀ yẹn. Ìdí tá a ṣe ń sọ pé security ó wà very very important. Sórí pé ọlọ́pàá ni wọ́n, sórí màá kí wọn nísìn. Sórí pé ọlọ́pàá ni wọ́n, they are on duty and we are appreciating them for the great work they are doing, because ìlú tó bá ní security is useless. Thank you, officer, for looking after the community. We appreciate your work and we are grateful to have you all the time. I am a journalist, so I am telling my listeners that this is the job that you do. In the weather, you don't care, but you have to make sure the community is well prepared and protected. We appreciate you, sir. Thank you so much. Thank you. So you can see the security is looking after us. Ṣé o lè bá ọlọ́pàá Nàìjíríà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Èèyàn máa lè ṣorí pọ́lọ́pàá ló lọ yẹn nísìn. Méjì ni wọ́n, bó ṣe máa ń lọ nìyẹn. Wọ́n máa rìn dé the end of the street. Èmi tún wà tó máa lọ báyìí. Báwọn ilé ṣe ń lọ báyìí, àwọn kan lọ báyìí. Òun lówó yẹn. Eléyìí ń ṣe pé owó taxpayers' money. Àwọn ọlọ́pàá ti yín, iṣẹ́ tó ń ṣe ni pé wọ́n ń jí ballot box. Àwọn olórí burúkú, ballot box làwọn ọlọ́pàá yín ń jí. Ẹ̀yin èèyàn wa tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí Koiki, ìtorí pé ẹ follow wa, a ti wà live láti more than 30 minutes, but nígbà tá a bá ní ẹ bá wa lọ subscribe sórí backup channel wa, ṣe rí pé a ti wà live more than 30 minutes.
But nígbà tó yẹ pé ọwọ́ tí mo ní, ọwọ́ méjì náà ni, so ìwọ̀nba tá a bá lè ṣe náà la máa ṣe, especially tí bá ti sí nílé. Àwọn ọlọ́pàá ló lọ yẹn o. Ìwọ náà wá béèrè pé olè tó fẹ́ jalè, tó bá mọ̀ pé ọlọ́pàá wà nítòsí, ọlọ́pàá dẹ̀ ní rédíò, wọ́n ń gbébọn lóòótọ́, bọ̀ tó bá rédíò pé àwọn rí nǹkan kan tó ń dún fìrífìrí, wàláì, àwọn ọlọ́pàá ní mọ́tò máa dé bí báyìí. Mo wá fi àsìkò yìí a fi ṣe ìkédùn fún àwọn mẹ́rùn kan, family kan ní West London. Kọ́lọ́run Ọba Elédùmarè kó forí jì family náà. Àwọn márùn lọ́jọ́ sínú ilé. Ah, kábíyèsí Elédùmarè, lé ní ọjọ́ Ajé. Ah, Ọlọ́run má má jẹ́ kí iná jó wa mọ́nu ilé o. Mo ní ìlú yìí náà, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú yìí, ẹni bá kàn ló mọ̀. Mo wá ń bẹ gbogbo wa, àsìkò tó ń súnmọ́ báyìí ní Christmas fẹ́ dé yìí, nínú ilé wa ni, níta ni, nínú business wa ni, àtẹ̀yìntẹ̀ wà ń lé náà o, ẹ má store kerosene tó pọ̀, ẹ má store petrol nílùú yìí. Ní ìjọ Sunday mọ́jú àárọ̀ yìí, kábíyèsí Elédùmarè, àwọn márùn-ún wọ́n ti fi ẹ̀mí, Olódùmarè ti pè wọ́n padà nítorí pé kí ló ṣe rí pé àwọn ọlọ́pàá yẹn, sórí bí tó ti rìn dé ẹsẹ̀ wọ́n fit, kò dàbí àwọn ọlọ́pàá tí ń tọ́ ti jẹun yóò bẹ́ńbẹ́. Sórí bí àwọn ọlọ́pàá yẹn ti rìn dé, òun lẹ́sìn rí wọn lọ́n lọ yẹn. Mo kí ẹ, Easy Dollar. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ọlọ́run ní jẹ́ kí a ṣẹ̀yìn, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká sì sọ, torí ẹlòmíì nísìn, ọ̀rọ̀ tá a máa sọ tó máa dìmú lọ́nfẹ́, èyí tá à ń sọ tó jẹ́ kó yẹ kó máa dùn wá lọ́kàn wọ́n rí sọ. Àwọn ọlọ́pàá yẹn ló ti rìn lọ́lọ́ nǹkan yẹn o, very fit. Wọ́n dẹ̀ ń san salary fún wọn. Tó bá ìwọ náà rí wọn, torí pé nígbà tí mo dá wọn dúró, wọ́n dúró because èmi ni mò ń sanwó wọn. Mo tún láti wá tún introduce ara mi pé journalist ni mí. O ti understand nísìn? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Nàìjíríà? Kò rí bẹ́ẹ̀. Ṣèbí wọ́n ṣe parí election ni, ẹ̀yin náà lè rí gbogbo àwọn ọlọ́pàá tó ń jalè, tó ń gbé ballot box, tó ń gbé ballot box. They are all blood blast. Ẹ má kí n tún sọ ọ̀rọ̀ míì ṣáà jẹ́ kí rárá máa tẹ̀ lọ díẹ̀díẹ̀. So anyway, ẹ̀yin èèyàn wa, ní gbogbo ìgbà, Koiki Media, àwọn ò ní dákẹ́. Ṣé wàá rí gbogbo àwọn tó wà ní mọ́tò yìí? Ẹni tó ń lọ síbi iṣẹ́ wà, ẹni tó ṣẹ̀ṣẹ̀ tán níbi iṣẹ́, ẹni tí ó ń wa Uber wà, ẹni tó ń ṣiṣẹ́ safety wà. Àwọn tó wà lè ṣiṣẹ́, ìjọba gbọ́dọ̀ look after wọn. Ṣé ìjọba ń look after àwọn èèyàn? Mò ń kà lórí news láàárọ̀ yìí lórí Star Radio, KPMG sọ pé by December, inflation Nigeria ó máa di 30%. As we speak right now, inflation Nigeria is 26 point something percent. Ìjọ wo la fẹ́ máa ṣe gbogbo eléyìí dà? Ẹ jẹ́ ká ronú pìwàdà. A ní pé ẹ̀yin tẹ̀ ń ṣe politics kẹ̀ má ṣe politics, àmọ́ politics yẹn, ẹ̀bà tàmàlà ni, kò ràn anybody lọ́wọ́. Politics kàríkà chop òun lẹ̀ ń ṣe, politics olè, politics èmi ara mi nìkan àti family mi. Ẹ wo Yahaya Bello nísìn, inú ẹ̀ ń dùn. Kogi State governor nísìn, inú ẹ̀ ń dùn torí pé ó ti rẹ́ni tó máa cover track ẹ̀ pẹ̀lú gbogbo olè tó jà nígbà tó wà ní state yẹn. Ó tútù gbéyàn tiẹ̀ síbẹ̀. Ṣé ìyẹn lẹ fẹ́ máa ṣe? No development in 8 years. Wọn á náà máa ṣe títì, àwọn máa ṣe kinní kan, irọ́ ló wà níbẹ̀. A ti fi church wọ̀nyí, mo ti fi school wọ̀nyí, school eléyìí nísìn, a ti fi stadium wọ̀nyí. Ẹ̀yin náà wo agbègbè yìí, kò sí football lẹ́ni o. This is the Tottenham football ground, 60,000 plus. Ẹ rántí pé Wizkid náà wá kọrin níbẹ̀. Kò sí football lẹ́ni, but activities is still going on. Wọ́n ń taṣọ, wọ́n ń ta jersey, wọ́n ń ṣe tour. And the question is, when are we going to realize that Nigeria is not for me and you? Ìjọ tá a bá ti mọ̀ yẹn, ó máa jẹ́ kí ọ̀rọ̀ wa kó tètè bọ́ sí ìmúṣẹ. Tó èmi tún lọ wọ train torí pé ọ̀nà tiwa ó sì jìn. Mo kí gbogbo ẹ̀yin ará àdúgbò yìí, mo kí yín pé lẹ́ẹ̀kan sí àmàrí yín bá a kí local government yìí lẹ́ẹ̀kan sí. Ó dàbí ìgbà tá a bá máa ní local government tó wà ní Nàìjíríà tí ó ń jẹ́ 774 local government. Local government kan náà ní bíbáyìí. So ìwọ náà wá máa béèrè. Ẹ jẹ́ n tán kámẹ́rà yẹn síra mi padà so that ká lè máa wá tẹ̀síwájú ẹ̀, torí a máa end the broadcast. A ti ṣe kò ń pẹ́, a ti ṣe more than 37 minutes, so mo ní láti end ẹ̀. Èmi náà ni ẹ máa wo bí ṣe múra, òtútù lórí bẹ́ẹ̀ ẹ, torí pé èmi ò like òtútù rárá. So double layer ni máa ń wọ̀ ẹ. Òtútù kò ń ṣe tó da rárá, so èmi máa ń tètè make sure pé kó tó dé gan sef, èmi máa ń prepare fún ni. So Yorùbá land wọn nígbà mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àtẹ̀yin tẹ́ máa rí wò, àtẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́, a kí yín pé ọba Elédùmarè ẹ, ìwọ náà wo ná ẹ, irú iná tá à ń fẹ́ nìyẹn, iná tó máa gbé sí títì tí kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ máa fi generator, ẹ̀ṣẹ̀ máa fi power bíi ti Nàìjíríà, ìlú òṣì. And on that note, I say good evening Mo kí gbogbo ilé nǹkan sí i. Mo kí ẹ Just Reason. Ó dáa pé mo rẹ́yìn díẹ̀ díẹ̀ kan tí mo lè ka comment yín. Mo kí Mr. Ọlákáyọ̀dé, wọ́n ní Nigeria is a bastard country, on useless country called Nigeria, no going back. Mo kí ìyá mi Abọ́sẹ̀dé. Ta ló tún wà níbẹ̀ tí mo tún lè kí? Mo kí, I think that's about it. Mr. Silver Badmus, mo kí yín. Ẹni tí bá rí àtẹni tí mo bá rí, gbogbo yín náà ni mo kí. Ọmọbọ́lájí, mo kí ẹ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú nígbà tí mo tún láti lọ mú train láti máa lọ sílé. Ọba Elédùmarè á wà pẹ̀lú wa o. Yorùbá country tá à ń fẹ́ akókó bọ́ sí wa lọ́wọ́. Ẹ̀ àwa la ní síyá àgbẹ̀yìn ó ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Whether they like it or not, àwọn ò ní give up. A máa máa ṣe campaign and the awareness. Bàbá mi Bóyè, mo rí yín bẹ́ẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. And on that note, this is how far we can go. A very good evening coming from London. It is getting very, very cold, and that means we have to wrap up, wrap up in tó jẹ́ ká máa fresh lójú lélẹ̀. But whatever it is, we are never gonna give up on the movement, and we will never give up. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ní safe journey home. Tàbá dẹ̀ tún délé, tàbá láǹfààní àti ní strength, à ṣe late night broadcast. But like I always say, a ní time tá a máa ń ṣe program wa. Ìyẹn la ṣe ń pè ní Koiki Media 24/7 ni. Ẹ̀yin ní kẹ́ make sure pé ẹ̀ ń tẹ̀lé wa back to back, so that tá a bá ti go live, notification á kan lù yín lọ́ra. Bó ṣe jẹ́ nìyẹn o. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà o, mo kí gbogbo ilẹ̀ Yorùbá o, mo kí àwọn ọba wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó security ilẹ̀ Yorùbá o. Bye for now. Mo kí bàbá mi Bóyè, ẹ ṣé gan ni sà. Mo kí gbogbo ilẹ̀ nǹkan sí o. Orúkọ tèmi náà ni wọ́n pè ní Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, ọmọ Ìjẹ̀bú Òde tó confam ẹ̀ confam, ọmọ Ìjẹ̀bú Òde. Mo kí gbogbo ẹ̀yin òṣàlẹ̀ Yorùbá. Wọ́n ní what God cannot do does not exist. Mo kí Yorùbá, mo kí Ìgbò, mo kí Haúsá. Àwọn ò ní ẹnìkankan là ń bínú sí o. Ìtàn sọ ni pé a fẹ́ Nàìjíríà mọ́. Nigeria is a useless country that has failed. Ẹ mò ń dúró de bọ́ọ̀sì ní. Tí bá ti rí bọ́ọ̀sì tí máa wọ̀, máa pa fóònù yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. So bọ́ọ̀sì yẹn kù díẹ̀. Ẹ torí ọlọ́pàá ló ń lọ yẹn. So bóyá wọ́n ti rí rédíò wọn, àwọn tó lọ lẹ́ẹ̀kan, pé nǹkan kan tuntun tún ṣẹlẹ̀ o. And before you know, ọlọ́pàá máa dé. Ọlọ́pàá kẹrì ah like crime. Ìlú tó bá ti ní crime tó pọ̀ is a useless country. Nigeria is a fake country, there is no doubt about it, and until everybody knows that, ọ̀pọ̀lọpọ̀ tí àṣẹ pé Nigeria is a fake country. Mo post video kan lórí Twitter mi ní àná. Tẹ́ bá rí àwọn ọmọ Yorùbá bó ṣe attack mi, ẹ máa béèrè pé ṣé orí wọn pé báyìí. Nígbà tí ó bá yá, gbogbo yín, Mr Clement, all hail Biafra. Ẹ òun máa ń fún wa lówó every month ni, kò sí tó kàn ó níbi tó bá ti ń sọ títọ́ pé àní Nàìjíríà ò gbádùn. Bó ṣe ń san fún Biafra ló ń san fún Yorùbá náà. Thank you so much, Mr Clement. We really appreciate and we love you so much on this platform. Màá máa sọ lẹ́ẹ̀kan sí pé the Yorùbás, ẹ̀yin tẹ̀ ń bú wa, mo kí bàbá ìyá mi Iyè Ọlá, ẹ ṣé gan ni. Tí bọ́ọ̀sì mi ó ti kó kú bíi one minute, ó ti fẹ́ dé, ó tẹ̀ ti due, mo ti ń rí lọ́nkán. So I'm gonna go now and I'll say thank you so much. Mojúbà ayé o, mojúbà ọmọdé o, mojúbà gbogbo òòṣà ilẹ̀ Yorùbá. Salamu alaikum, and I say bye for now.